Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwìn ló fi ta lọ́run káàkiri àgbáyé pátá, bó jẹ́ fún wọn ò ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́bọ̀ ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan la rí nípa àwọn tí wọ́n lọ jí ọmọ àbúrò ìyàwó Báyọ̀ Adélábù tí wọ́n jí gbé láàrin gbòòrò Ìbàdàn. Gbogbo wa padà mọ̀ pé àwọn tí wọ́n jí gbé yìí, wọ́n ṣe bandit, bẹ́ẹ̀ ni wọ́n ṣe Boko Haram. A sì dúpẹ́ lọ́wọ́ ikọ̀ olóyè Sunday Igboho, torí àwọn náà ṣe wọ́n gbé parí, wọ́n ṣe parí, wọ́n kó parí bíríbí nínú bí wọ́n ṣe rí àwọn èèyàn yìí mú. Ṣùgbọ́n èyí tí a wá rí tá a fẹ́ sọ̀rọ̀ sí lónìí ni nígbà tí ọlọ́pàá tí wọ́n lọ gbé, tí wọ́n lọ mú àwọn tí wọ́n jí àwọn ẹni kó inú ilé tí wọ́n ti mú wọn. Nígbà tán mú wọn tán, rescue wọn jáde tán, a wá rí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n lọ wó ilé náà. Gbogbo àwọn máa ń sọ̀rọ̀ sí wọ́n ń sọ àwọn fọ́nrán náà pé ya kí ló dé tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó lọ wọlé ibi tí àwọn tí wọ́n jíyàn gbé tí wọ́n kó wọn pamọ́ sí? Kí ló táwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ wó bẹ́ẹ̀? Tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sì mọ̀ pé àwọn tí wọ́n jíyàn gbé yìí, wọ́n rẹ́ǹtì ibẹ̀ ni, kí àtìkà ló gbà wọ́n síbẹ̀, kì í ṣe pé bóyá bẹ́ẹ̀ gangan àwọn ni wọ́n kọ́. Ṣe é pé wọ́n ní ṣírò ìkòròwò wọn bá yìí jẹ́ ògígún nígún, ojú tẹ́lẹ̀ mi fi wọ̀rọ̀ ọ̀tọ̀, ojú tí ìjọba fi wọ̀rọ̀ ọ̀tọ̀. Ṣùgbọ́n àròpẹ́ ẹ̀yìn ìjọba, ẹ̀yin lẹ gbọ́n ju gbogbo wa lọ, ẹ̀yin lẹ kó wa jọ, ẹ mọ̀ jù wá lọ. Táwa wá rí yẹn kan tí a rí bẹ́ẹ̀ ni pé ó ṣe apá kan jà mọ́, ó yẹ ká pè ṣàkíyèsí, torí lórí ọ̀rọ̀ ẹ̀, ó ṣe bandits, ó ṣe Boko Haram, ó ṣe àwọn agbésùmọ̀mí, ọ̀pọ̀lọpọ̀ gẹ́gẹ́ tí ẹ̀ ń pè mí sẹ́yìn ta Ọlọ́run, ọ̀rọ̀ tó bá jẹ mọ́rọ̀ ìjọba, tó bá jẹ mọ́rọ̀ bandits, òṣèlú ni mọ́ dà sí o. Bẹ́ẹ̀ lásán àwọn tó ń pè mí lórí pé ẹ̀ ń sọ̀rọ̀ àwọn àfáwọn pátì ta Ọlọ́run ní tá a mọ̀ sí kọ́hún, ń kálukú ń pè mú èròǹgbà ọ̀tọ̀ọ̀tọ̀ wá. Ẹ̀rọ followers ta ní ní YouTube over 50K, Facebook over 300K, tí gbogbo yẹn máa ń pè àtàwọn opinion ọ̀tọ̀ọ̀tọ̀ wá, èwo látẹ̀lé lẹ́yìn káwọn kọ́ mọ̀ sí tó lọ́n bá wa. Ìwọ tí èyí tá a bá ṣe ò bá tí Ọlọ́run pátì máa ń wò ó, àbí ọ̀pá wátì, kì í ṣe dandan kọ́ wò wá. Tá a bá ní ká máa tẹ̀lé ní tí gbogbo yín wí, tó ní rú wí, tó ní yọ̀ wí, tálágbọ́n wí, táláta wí, àwa gan oríwo ní pé àkàmọ́ ṣe dáadáa lálẹ́. Ṣùgbọ́n gbogbo tí Olódùmarè bá ti ní káwò máa sọ, gígùn ni ó máa gún, yóò sì mọ bí ṣe aráyé mu. Olódùmarè sì ní fi bí wá. Ẹ bá lóun fi bí wá, àwa náà ni tá a fi kó tì í, ojú òní tì wá. Ẹ jẹ́ kí wọ́n jẹ́ kí gbogbo kájọ wo fọ́nrán yìí ká lè bá sọ̀rọ̀ sí ohun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe. Bẹ́ẹ̀ bá ṣe rere ká ló ṣe rere, bẹ́ẹ̀ bá ṣe tó kù díẹ̀ káàtó ká ló ṣe. Ẹ bá wo fọ́nrán yìí. Ibi tí wọ́n ti kó àwọn ọmọ tí wọ́n jí gbé pẹ̀lú torí pé wọ́n bá àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n jíyàn gbé náà fi lọ wó padà wó bẹ́ẹ̀. Irú nǹkan báyìí kò yẹ kó máa ṣẹlẹ̀ nínú ìjọba, torí wípé ó dàbí ká èmi rò bí ìgbà pé èèyàn kàn ń ba nǹkan tí ò nítumọ̀ jẹ́, kéèyàn mọ̀kànra ìtàn bàjẹ́. Ní tí ìjọba fẹ́ ṣe pọ̀, torí gbà tí a ṣe investigation ilé yìí, eléyìí ńlá lọ́dún ilé yìí ní caretaker, àwọn tí wọ́n gbé bẹ̀, ọwọ́ caretaker ni wọ́n ti gbalé láwọn agbésùmọ̀mí yìí, láwọn tí wọ́n jíyàn gbé yìí tó fi kidnapper ṣiṣẹ́ yìí, ọwọ́ caretaker náà ti gbalé. Téèyàn bá sì fẹ́ sọ tí caretaker bá sì fẹ́ gbélé fún yàn, kò sí caretaker tí ò ní béèrè iṣẹ́ téèyàn ń ṣe. Ẹ jọ sẹ́ni tó ń ṣiṣẹ́ tí ò dáa, tí ń jíyàn gbé, sọ́dọ̀ bá caretaker ẹ̀ sọ pé wọ́n jíyàn gbé ni, kí caretaker gbélé fún sí láàrú lè mọ̀ pé ajínigbé ló fẹ́ gbà sínú ilé òun kó gbélé fún. So nípa àṣẹdí eléyìí, a gbọ́dọ̀ mọ nǹkan ra ìtàwájé ẹjẹ́ amẹ́ńtà àbáfà. Ẹni tí ẹ̀ ń sọ yìí sìn, àwọn tẹ́ ẹ mú yìí kì í sí àwọn kọ́lé yìí, wọ́n ń gbà lọ́wọ́ caretaker.
Landlord náà gbé fún caretaker ni. Ẹ wá ká wọn bẹ̀, ẹ wá lọ ń wọlé. Ó dàbí ìgbà tí ilé bá ń jó ni tí ẹ̀ ń la gọ́tà, ṣé náà ó sàn ni? Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Èmi náà rò pé bóyá bọ́rọ̀ ṣe ń kájọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lára sí ni wọ́n ṣe ń hùwà, ṣùgbọ́n nítorí ẹ̀ka rán àrán ọ̀tọ̀ ní tààrán. Ẹ̀yin náà wò tó bá ṣe ẹnìkan lè bàjẹ́ yẹn. Táìpé wọn wá ní ìjọba ni, kí ló sì ìjọba gangan ò lè gbẹ́sẹ̀ lé property yìí èyí tán fi lọ wó? Kẹ̀kú ṣe pé bóyá búlọ́ọ̀kù tí wọ́n fi ṣe kọ́bẹ̀ òun ló ṣe ìjọba. Táwọn ọlọ́run, ọ̀rọ̀ mi tún mọ́ rí bákan. Kìí ṣe sìmẹ́ǹtì fi kọ́bẹ̀ yẹn ló ṣe ìjọba, kìí ṣe orí ilẹ̀ yẹn ló ṣe ìjọba, èèyàn tó lọ farapamọ́ síbẹ̀ ló ṣe ìjọba. Tó yẹ pé tòótọ́ èèyàn tí ò dára fẹ́ bájà, èèyàn náà láàmú, kìí ṣe property. Táyé pé bí ìjọba ṣe ń ronú ni, ó yẹ kí ó jẹ́ pé àwọn tó lọ jíyàn gbé yìí, gbogbo rẹ̀ tó bá ti tẹ̀tẹ̀ máa ti rìn kọjá lé kí ìjọba ọmọ ewu tẹ̀lé wọn. Ká ní àwọn tó gbèyàn yìí, wọ́n ní Èkó kọjá, wọ́n lọ wúwo Èkó. Tán bá rí challenge kọjá, ẹ̀ lọ wúwo challenge. Tán bá lọ sí fàájì ní Club GQ ní Ìbàdàn, ẹ̀ lọ wúwo gbogbo bẹ̀. Gbogbo tí wọ́n ti lọ lẹ́ẹ̀kẹ́ lọ́mọ wú tó apẹ́ tó tọ́ ni apẹ́ tó tọ́ iṣẹ́ ìtẹ̀yìn rò ń bẹ́ẹ̀ lórí. Gbogbo tí wọ́n ti lọ lẹ́ẹ̀kẹ́ lọ́mọ rú. Tán bá wọ bọ́ọ̀sì gan, bọ́ọ̀sì ẹgbúrọ̀ bàjẹ́.
Tí wọ́n bá lọ ń gbénu gbó, tí wọ́n lọ wó gbó ni.
Wọ́n lọ máa sọ kókó agbẹ́dẹ́gbẹ́ lọ gbé lọ́mọ sọ ọ̀rọ̀ tàá lọ. Ẹ̀yẹn lólùfẹ́ ẹ má bínú, bí èmi ṣe mọ́ lórí yàtọ̀ báwo lọ wú gbénugbó sálẹ̀ mọ́ sọ kókó dàbẹ́ lọ́mọ gẹ́gí. Ẹ jẹ́ àmọ́ tá à ń bájà, ẹ jẹ́ àmọ́ tó tọ́. Kódà ilé yìí gangan, àtẹni tó nílé o, àti kí àti ká o, àtẹni tó lọ gbalé tó jẹ́ ọ̀daràn, ìjọba lórí gbogbo wọn. Kí ló tí ìjọba wà wulẹ̀ gbalé òun gan kí wọ́n ní ìjọba gbẹ́sẹ̀ lé? Táyé pé Àmọ̀tẹ́kùn post tí wọ́n fi ṣe, kí wọ́n ṣe. Táyé pé police post tí wọ́n fi ṣe, kí wọ́n fi ṣe. Táyé pé civil defence post tí wọ́n fi ṣe, ó ṣe é ṣe. Á sì á mọ̀ bá nǹkan jẹ́. Káàdì á sọ pé gan àwọn tó ní ẹni tó nílé ń go ò mọ̀ pé agbésùmọ̀mí ló ń gbélé fún. Àbí sóṣe ṣe kí ẹjọ́ ẹni tó fẹ́ gbalé tó níṣẹ́ ẹbí lọ́wọ́, tó níwọ̀ àbí lọ́wọ́, tó lè sọ fún kíátìkà pé ẹ ajínigbé lòun, kí kíátìkà gbélé fún. Kíátìkà náà fẹ́ jẹun ni, orí náà fẹ́ jẹun, but kò sí kíátìkà tó fẹ́ gbalé àbò ní tó fẹ́ gbé àǹsílé tí ó ní ìbéèrè iṣẹ́ tí wọ́n ń ṣe. Kódà ẹja tó pàṣẹ tì àwọn ilé kan wà tẹ́kọ́ tí wọ́n gbé fún wọn, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé sọ ti níyàwó bá ṣe lè wà gbalé yẹn, yóò lọ mú girlfriend rẹ̀ kan wá ipe ìyàwó mi rè, òun lè wà gbélé fún wọn, kí àsìkò gbélé fún wọn. Ẹni ẹ̀lẹ́ ní girlfriend yín o, ṣùgbọ́n wọ́n pè é táwọn ò bá mú girlfriend yẹn wá, wọn ò ní gbélé yẹn fáwọn, torí ẹni tó fẹ́ gbélé lẹ̀, ó fẹ́ ẹni tó wà responsible láti gbé ilé fún. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wá sí bí ọmọ ọ̀ta, ìwọ ọmọ ọ̀ta ni kí èèyàn ò rí, ó dàbí bọ́mọ ta sí mọ́ ronú nù. Tọmọ tá bá rí ọ̀daràn lẹ́kan ilé wọn ṣe tán àti sún àbí kún ó wó. Nígbà tá a ti mọ ẹni tó ṣẹ̀wà nù ilé, kí la tún bá lè fà? Ṣé sìmẹ́ǹtì ṣẹ̀wà ni àbí búlọ́ọ̀kù àbí páànù ló ṣẹ̀wà? Mélòó ń tẹ̀lé yìí, mélòó ń tàwọn eléyìí? Evans the kidnapper, Evans anájọ́ ọ̀rọ̀ Evans yóò ti lé ní 10 years ago tí wọ́n mú Evans the kidnapper, tàbí kó mọ̀ tó 10 years táwọn ó ti pẹ́ díẹ̀ táwọn Evans the kidnapper, wọ́n dẹ̀ parí Jonathan ni, ó ti lé ní 10 years. Ẹ ìjọba òwúrí Evans o, Evans burú jù àwọn eléyìí lọ. Ìjọba mú Evans, wọ́n dẹ̀ fojú ẹ̀ jófin. Evans sì ń sẹ́wọ̀n lọ tí ó bá tí kú. Tí SARS bá mú yàn, tí NDLEA bá mú yàn, ẹ ní ìkẹ́ wọlé náà, ilé yẹn gan ìjọba lè nílò, ìjọba nílò ilé yẹn. Ìjọba ní Ìjọba nídìí property ládùúgbò kọ̀ọ̀kan láti máa fi àwọn aṣojú wọn síbẹ̀. Ó lè jẹ́ ọlọ́pàá, ó lè jẹ́ civil defence, ó lè jẹ́ àmọ̀tẹ́kùn. Wọ́n tí ìjọba bọ̀dọ̀ bá property jẹ́. Kò fídíò yìí ti lọ lórí fọ́nrán, ó ti lọ lórí ayélujára tipẹ́tipẹ́, kò mí kí n sọ lórí ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ tá a bá ń sọ òṣèlú ti dé. Ẹlòmíràn pé ah, ta lọ́lọ́run àgbọ̀nà ṣiṣẹ́ fún ìjọba ló ti wà nípìnlẹ̀ Ọ̀yọ́ náà, PDP ló wà nípìnlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ti dẹgbẹ́ kan nísìn, bóyá ẹgbẹ́ alágbàdo ń sábà àbí ẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́, mi ìmọ̀rúkọ ẹgbẹ́ wọn yẹn. Ìjọba ìpínlẹ̀ ti dẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ nísìn. Ẹni tí yóò bá wá fọpọlọ wo ètò yìí, wọ́n ní ah, ta lọ́lọ́run, APC ní ṣiṣẹ́ fún, PDP ní ṣiṣẹ́ fún, Accord ní ṣiṣẹ́ fún ni mo fi ṣe fídíò yìí. Láì mọ̀ pé ìjọba ń wà bí wèrè ni, mo wà bí yẹ gidi láti sọ̀rọ̀. Ìwọ tó bá láàbù ìjọba wá gbìjọ ìjọba ẹ̀mọ́lẹ̀ ta lọ́lọ́run, ìyẹn ò kò sọ̀rọ̀ lórí èyí. Òótọ́ ọ̀rọ̀ làwọn ó sọ. Ìjọba ògbúdọ̀ mọ́ ìwúdọ̀ bí wèrè. Evans kidnapper, mo wọlé rẹ̀. Àìmọye àwọn èèyàn tó ti mú apààyàn, adigunjalè, wọn èèwọlé wọn. Kí wàá ló fura tá à ń wọlé? Ṣé sìmẹ́ǹtì ní àbájáde àbí búlọ́ọ̀kù àbí yẹ̀rìn? Èmi ò sọ̀rọ̀ kò ní kàn pẹ̀lú òṣèlú, ò bá ṣòṣèlú ìyẹ́ ẹ̀ ló mọ̀, ó ṣèṣèlú kò kàn mí, but ẹja àṣẹ tó tọ́, ẹjẹ́ wà rere kálí bá kú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìjọba ìlú yìí wọ́n kàn sí bí ọmọ ìta ni, ọmọ ìta ni ó débì kan nítorí pé nìkan sẹ̀ ní ó bá gbogbo bẹ̀ jẹ́. Kí là ń wọlé fún? Kí là ń bá dúkìá jẹ́ fún? Ìjọba gbé ò mọ iye ara rẹ̀ nílùú, àtìlé tó kọ́ o, àtìlé tí o rẹ́ǹtì o, àtìlé tí lágbájá kọ́ o, àtìlé tí látàmẹ̀ló kọ́ o, ìjọba ló ní gbogbo ẹ̀. Torí ó níye ọdún tó fi wà lórí ilẹ̀ tíjọba ó gbà padà according to land use decree 1999 àbí nǹkan kan tó ṣe ń gbà yẹn. Fẹ́yìn tẹ́ bá kàwé, ìjọba ló ní gbogbo ilẹ̀, ló ní gbogbo ilé. Wọ́n ṣe adé pé ìjọba wà rílé kan tán gbá kán káwọn agbésùnmọ̀mí sí tẹ́wàá lọ́mọ wò. Kí ni ìjọba fẹ́ gbà nú pé kẹ́ ẹ mọ bà nǹkan jẹ́, bà nǹkan jẹ́, bà nǹkan jẹ́, bà nǹkan jẹ́? Ilé ìṣẹ́ aláwọ̀kọ́ nígbà tí wọ́n ní wọ́n la sákúlà Ìbàdàn náà, àwọn kan wà dáyé pé ilẹ̀ wọn ò tiẹ̀ dé sákúlà bọ̀, torí pé ìjọba ti àkọ́yà lè yẹ wọ́n dẹ̀ lọ́wọ́ property wọn. Kí ló dé? Kí là ń fà? Pé tíjọba ìlú wa wò pé káwọn mọ kó mọ bà nǹkan jẹ́. Èmi tí ibi tí ìjọba bàjẹ́, wọ́n bà complex jẹ́ bẹ́ẹ̀, ìjọba tí wọ́n á kọ́ complex bẹ́ẹ̀, wọ́n wọ́ complex kan kọ́ complex mi. Wáyé tí ìjọba ò lé àwọn tó wà bẹ́ẹ̀ kú o, kí wọ́n lo complex yẹn lọ. Wáyé tí ìjọba tí wàá kó wà destructive, kó wọ́n kàn mọ́ bà nǹkan jẹ́. Mo ti rí fọ́nà bí àti bí ọjọ́ mẹ́ta, mo rò pé à sá sọ̀rọ̀ sí, sáà ní sọ̀rọ̀ sí bọ̀. Àwọn èèyàn ti wá gan tó jẹ́ àwọn olólùfẹ́ wa, ọ̀pọ̀lọpọ̀ wọn gan fàìdọ̀rọ̀ ìjọba àbọ̀dọ̀ òṣèlú wọn fẹ́ kó sọ̀rọ̀ sí rárá. Ṣùgbọ́n ṣé èmi wà fún olóṣèlú kan, mi wà fún ìran kan, mi wà fún ìjọ kan, ètò ajé òtọ́rọ̀ làwọn ó sọ. Kí ló dé tá à ń ba nǹkan jẹ́? Lójú ẹlòmíì báyìí bá ṣe sọ̀rọ̀ yìí, mú ni à ta Ọlọ́run àbí ń sa ń ṣe ìgbẹ̀lẹ́yìn fáwọn tó ń bàlùjẹ́ ni tí ń jiyàn gbé àwọn tó ń bàlùjẹ́ kẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wà tẹ́ pé ìjọba àwọn lágbára wọ́n sì a sì rò pé àwọn ronú jà wá lọ, wọ́n sì lọ́pọ̀ jù wá lọ. Bí nǹkan bá ti ń bàjẹ́, a nílò àti mọ́ ba nǹkan jẹ́ tó kọ abẹ́ tó kàn ṣe. Bá a bá ti ìjọba nílò òfin tó tó àrídájú. Ibi tí ìjọba ìlú Benin Republic nígbà tí wọ́n sọ̀rọ̀ Sunday Igboho tán ni wọ́n mú Sunday Igboho mìíràn kan kí nìkan kan, ibi tí wọ́n mú Sunday Igboho wọn ò wó owó bẹ̀ náà. Ó yẹ kí wọ́n mú gbogbo airport yẹn, yẹ kí wọ́n wo ìjọba ọmọ iṣẹ́ pẹ̀lọpọ̀lọ ni. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀já iṣẹ́ pẹ̀lọpọ̀lọ, ojú òní tiwa bẹ́ẹ̀ ṣe rí aṣọ bẹ́ẹ̀ ṣe kótókù díẹ̀ káàtó aṣọ. Ìjọba ṣe tọ́ọ̀gì tọmọ tọkọ sọ pé ìbílẹ̀ ti mú wọn, ó yẹ ìdáná sun bẹ́ẹ̀ tẹ́sí ìdáná sun bẹ́ẹ̀.
Ìyá tó níbẹ̀ yẹn ń sìn àbí bí bàbá ló níbẹ̀? Tẹ́lẹ̀ tí mò ń gbọ́ nípa àwọn kan ní ìyá ló níbẹ̀ yẹn, ìyá kan ló ní. Bẹ́ẹ̀ ṣe wọlé ẹ̀ yẹn, ó ní wo ní òkè ìjọba. Ǹjẹ́ ó lè jẹ́ nìkan tó wà tiẹ̀ wà nílùú òkè tẹ́ pé ó wá ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ ní òtútù, ń ṣiṣẹ́ ní ooru? Ó lè jẹ́ ìlú olóṣùṣù ló ń ṣiṣẹ́, ó lè jẹ́ ìlú olóoru, kó wá ṣiṣẹ́ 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 ní àágùn nínú òtútù tí ń kó òtútù mọ́ra, kẹ́ ẹ wá wọlé rẹ̀ láìsí pé ẹ fẹ́ kọ́ mi fún kínú rẹ̀ ó dùn. Kẹ́ ẹ kíjọba ti láwọn fẹ́ gbalé gbalẹ̀ gan, ẹ tó bẹ́ẹ̀ ẹ lè gbà á ṣé ẹ̀nà ni kẹ́ ẹ wọlé. Ìjọba àlùwá ṣiṣẹ́ bí ọmọ ọ̀tá. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ torí mo dáwọn èèyàn tán post ẹ̀ tán ń sọ ní sọ pé àwọn sọ ní ṣe òṣèlú, èmi sọ ní ṣe òṣèlú o, bó ṣe rí làwa ń sọ yìí, bó ṣe yẹ kó rí nù. Ìjọba àlúwa wọn gbúdọ̀ wà láti jẹ́ pé kún kàn mọ́ bàkànjẹ́ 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 tí nǹkan máa ṣẹlẹ̀. Ìjọba ẹ̀yin jù wá lọ, ẹ̀yin lọ́pọ̀lọpọ̀ jù wá lọ, ó yẹ kẹ́ láwọn adviser pé à kíní yìí báyìí láyé ṣe, kíní yìí báyìí kó láyé ṣe. Láṣẹ lórí mọ̀ lójú òní tiwa o. Ìyìn tẹ́mi rí lèmi wá sọ yìí o, èyí tá a rí nípa ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́ ìtẹ́sí tí ò da làwa sọ yìí. Tí ẹ bá lọ káwọn bandits mọ̀nú gbó, ṣé tẹ́ ẹ bá kó wọn tán, ṣé ìdáná sun gbó ni àbẹ́mọ̀ yín wúwo mọ́? Èyí tó dùn mí jù ni pé ilé yìí láńlọ́ọ̀dù ẹnìkan ló ní tó náà sì jọmọ ìlú, ó sì gbé fún kíátíkà. Kíátíkà ò sì lè mọ̀ pé apààyàn ni ọ́, ajíyàngbé ni ọ́, kó gbélé fún láíláí. Àwọn èèyàn pọ́nù gbòòrò táyé pé iṣẹ́ tí wọ́n tún burú jẹ léyìí lọ, tálẹ́ nínú ẹni tálẹ́ yẹn ní òyàn. Èmi kẹsàn tèmi ní o, ìwọ tó bá tẹ́ lọ́rùn ó tẹ́ Ọlọ́run ni, bí àìsí tẹ́ lọ́rùn kò tẹ́ Ọlọ́run ni. Ojú ẹni láṣẹ lórí mọ̀jà ṣe lọ́wọ́ fagbẹ́ni táwọn ojú yóò ní fọ́ ètí tẹ́ ń gbọ́ ní láṣẹ lórí ìdájọ́ fa mú kí ẹ làbọ̀rú ẹ̀ làbọ̀yè làbọ̀ ìbọn yíṣẹ́ o.